Five divided by five. A lot of àwọn ọmọ wa ló máa rí question yìí, ló máa ní, "Hey, báwo lọ́wọ́ ṣe fẹ́ divide it?" Because it's not four divided by two. Four divided by two is equal to two, and it's not eight divided by eight is equal to one. You understand? So kó bá rí question báyìí, wọ́n máa rò pé handkerchief yẹn. So kó bá rí question báyìí, ẹ̀rù máa ń bà wọ́n pé, "Ah, báwo ni mo ṣe máa divide it?" But when you see question like this nínú objective, báwo lẹ ṣe máa ṣe? Starting from JS1, from primary six, even primary five gan máa rí question yìí, to JS1, JS2, JS3. So now, kẹ́ bá ti rí question báyìí, ẹ ṣe báyìí, ẹ kọ́kọ́ underline. So 625, báwo la ṣe máa ṣe báyìí? Tó bó ṣe simple ni òun lélẹ̀. Ṣé mo pé divided by five ní six dẹ̀ lélẹ̀? Ẹ̀ kà one, two, three, four, five, ẹ̀ circle ẹ̀. Six, ṣe ti rí? Five lélẹ̀, òun ló fi jẹ́ six yìí. So ṣe rí one tó kù bí báyìí, ẹ̀ mú wá sí bí báyìí, ó jẹ́ 12. One tó kù nù six yìí, ẹ̀ mú wá síbí, ó jẹ́ 12. So one, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 12. So ó yá, ẹ circle five. One, two, three, four, five, because divided by five, ṣó yé? One, two, three, four, five. Kí ló kù? Ó kù two. Ṣé mọ̀ pé a ti get five kan bí báyìí? Ẹ kọ one. Five mélòó la get bí báyìí? One, two. Ẹ kọ two. So ó kù two bí báyìí, torí a mú one yìí, a mú mélòó jẹ́ 12. So one, two tó wípé ẹ kọ síbi, ó jẹ́ 25. So a máa wá ka 25, a máa wá wo iye five tá a máa get níbẹ̀. One, two, three, four, five. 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 So ó jẹ́ 25. One, two, three, four, five, that's 25. So five mélòó la máa rí níbẹ̀? That's five. This is the answer. 625 divided by five is equal to 125. So method yìí ó easy, but this method can be used in objective. Ṣó yé yín? Because àwọn China, àwọn other country ló máa ń lo method yìí fún nínú theory, but lọ́dọ̀ wa bí nílẹ̀ Yorùbá, kẹ bá ṣe báyìí fún àwọn lecturer yẹn, they feel like pé, ah, irú workings wo lè, irú division wo lè, because division tí wọ́n mọ̀ wá mọ́ ó yàtọ̀ sí eléyìí. Ṣó yé yín? Division tó mọ̀ wá mọ́ òun lélẹ̀. Kẹ́kọ̀ọ́ 625, 625 divided by five. Ṣó yé yín? Kẹ́ máa divide yẹ, but division yóò easy fún àwọn ọmọ yẹn kí wọ́n bá mọ̀, wọ́n á lè lò nínú objective, because most of the exam táwọn ọmọ yẹn ṣe, objective ló pọ̀ nù ẹ̀. Kọ́ bá fẹ́ ṣe common entrance, objective ni, not theory. Kọ́ bá fẹ́ ṣe exam, entrance exam, objective ni, not theory. So ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n master solution yìí. Thank you.